Even if you have powerful charms or knowledge, Ifá teaches us that boasting out of pride or threatening others will only bring downfall. Ifá ní kúkúǹdùkú bewé gẹ̀rúgẹ̀rú. Ọ̀pọ̀lọpọ̀ oògùn abirú mọ́ gàlégàlé. Béèyàn bá lọ́pọ̀ oògùn, bó bá lékèénú kò ní jẹ́, inú rẹ̀ jẹ́, ó jugba ewé lọ. True power is quiet. True power is good character. Without good character, even the strongest charms might fail you. If you have disagreement with anyone, it must not result in threatening them with what you can do. This can only bring downfall. Kúkúǹdùkú bewé gẹ̀rúgẹ̀rú. Ọ̀pọ̀lọpọ̀ oògùn abirú mọ́ gàlégàlé. Béèyàn bá lọ́pọ̀ oògùn, bó bá lékèénú kò ní jẹ́, inú rẹ̀ jẹ́, ó jugba ewé lọ. Adífá fún Fáṣọlá tí sọmọ wọn ní Sàbí Ọ̀pára. Ta láyé ó yẹ? Èmi nìkan láyé ó yẹ. Ta ni Ifá ó yẹ? Èmi nìkan ni Ifá ó yẹ. Ifá let us know that if you want life to favour you from morning to night, you must practice ìwà pẹ̀lẹ́, good character, most especially if you are practitioners in Ìṣẹ̀ṣe. Ìwà pẹ̀lẹ́ is very, very important. Too much of pride in what you have or what you can do might lead you away from good character. Ẹ jẹ́ ká hùwà pẹ̀lẹ́, ire o.